Àwọn agbébọn pa sọ́jà mẹ́fà àti ọlọ́dẹ méjì. Pẹ̀lú báwọn oníṣẹ́ ibi tí wọ́n ń pè ní agbébọn ṣe ń lọ káàkiri ìgbèríko, pàápàá jù lọ láwọn ìpínlẹ̀ lókè ọ̀yà lọ́hùn-ún, tí wọ́n sì ń pààyàn rẹpẹtẹ bó ṣe wù wọ́n, ó yẹ káwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tètè wá nǹkan ṣe sọ́rọ̀ wọn báyìí. Ọjọ́ Etí Friday, ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí tún ni àwọn agbébọn kan tíye wọn pọ̀ dáadáa lọ́ọ́ dènà de àwọn sọ́jà ilé wa kan lágbègbè Róró, Kàràgà àti Rumes tó wà ní wọ́ọ̀dù Bassa níjọba ìbílẹ̀ Shiroro nípínlẹ̀ Niger, tí wọ́n sì pa mẹ́fà dànù lára àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí kan tí wọ́n ń ṣiṣẹ́ sin ìlú lọ́wọ́. Yàtọ̀ sí pé wọ́n pa sọ́jà mẹ́fà nípakúpa lọ́jọ́ náà, ṣe ni wọ́n jí kápútéènì, ìyẹn ọ̀gá sọ́jà kan, gbé sá lọ ráú. Níbi tí wọ́n sì jí i gbé sí ni wọ́n pa á sí, káwọn ọmọọṣẹ́ rẹ̀ má bàa gbà á sílẹ̀. Orúkọ ọ̀gá sọ́jà ọ̀hún tó pàdé ikú òjijì lọ́jọ́ náà ní Ọ̀gágun Ádámù. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, àti pé ṣe làwọn sọ́jà náà gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n lọ́ọ́ dóòlà ẹ̀mí àwọn aráàlú kan ní. Lásìkò tí wọ́n ń lọ lọ́nà làwọn agbébọn ọ̀hún ti lọ́ọ́ dènà dè wọ́n nílùú Róró, tí wọ́n sì ṣínà ìbọn fún wọn. Níwọ̀n ìgbà tó jẹ́ pé lójijì ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún bá wọn, wọn kò mọ ibi tí wọ́n máa sá sí ní ọta ìbọn àwọn oníṣẹ́ ibi náà ṣe pa mẹ́fà dànù lára àwọn sọ́jà náà, táwọn kan sì sá wọ̀gbẹ́ lọ́jọ́ náà. Yàtọ̀ sáwọn sọ́jà táwọn agbébọn ọ̀hún pa dànù, ṣe ni wọ́n tún pa àwọn ọdẹ àdúgbò méjì kan àtàwọn àgbẹ̀ kọ̀ọ̀kan lásìkò làásìgbò náà. Bákan náà ni wọ́n tún kíná bọ àwọn oko àtàwọn dúkìá àwọn aráàlú bíi ilé oúnjẹ, ọ̀kadà àtàwọn ẹrù míín níbi tí ìjà náà ti wáyé. Aráàlú kan, Ọ̀gbẹ́ni Mustapha Bassa, tó ń gbé lágbègbè náà sọ fáwọn oníròyìn pé fún àìmọye wákàtí ni àwọn oníṣẹ́ ibi náà fi ń yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn aráàlú ọ̀hún kó tóó di pé wọ́n sá lọ. Ọ̀gágun tó ń rí sọ́rọ̀ ètò ààbò abẹ́lé nípìnlẹ̀ Niger, Ọ̀gágun Bello Abdullahi Muhammed, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí sọ pé lóòótọ́ ni àwọn agbébọn kan lọ́ọ́ dènà de àwọn sọ́jà mẹ́fà kan lásìkò tí wọ́n ń lọ fún iṣẹ́ ìlú lọ́wọ́, tí wọ́n sì pa wọ́n dànù. Ọ̀gágun Ádámù ní àwọn ń ṣiṣẹ́ lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú àwọn ọ̀daràn ọ̀hún, táwọn sì máa fojú àwọn tọ́wọ́ bá tẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.